Ọmọdé màmá sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ kan lọ nígboro. Àdìsá mọ́ sọ̀rọ̀ kankan. Bàbá Dámilọ́lá fi gbígbọ́ sáláì gbọ́ ọmọ òun níran bó jájó máa gbó. Ọ̀rọ̀ kan lọ nígboro. Mọ́jà sọ́lá mọ́ sọ̀rọ̀ kankan. Ọjọ́ pẹlẹ́rù bá olórí yọ ẹni tí ló dùn ún sí. Òjò ń pẹlẹ́rù mọ́ olórí ń dùnnú. Kò má pẹ́ bọ́jọ́ bá dáná ẹ̀sìn wọn padà wáyọ ni. Bọ́jọ́ bá ti dá òòrùn ní apádà wá tẹ̀lé lọ sí. Adákẹ́ ìjẹ́jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe bá a sóní. Agbìyànjú wá bá yín sọ̀yàyà. Ẹrù bá ní làákàyè kankan kò lẹ̀ fẹ́ jẹ́ àṣẹ gẹ́. Ìpè ìpéjú làlà fìlà. Bíbélà bá ti kọjá pé ìpéjú bẹ́ẹ̀ ni tó di ọ̀bá kótíkótó mọ́tò sí ìgbà dandan ni. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ.
Àròyé báyìí ni wọ́n ń kí wọn nílé arọ́.
Ọ̀rọ̀ tá a bá sì sọ kọ́ ló dé sí ìmọ̀lú ayé ẹ̀jẹ̀ ń borí wíwáráyé.
Àròkọ bọ́dúndé báyìí ni tàwọn àtàgbẹ̀.
Kápẹ́ sinmi kótó owó rẹ̀ sinmi ìjókòó kí ẹnu sinmi àròyé òní tí ọ̀ka gbọ́tẹ́.
Òyà óyà àbójúgoro àbẹ́kù ẹwà ní tonídìrí.
Wọ́n kú onígbàgbọ́ rọrùn ta lọ́mẹ́ni tí ọwọ́ náà.
Lóògùn ọ̀fẹ́ báyìí ni wọ́n ń káwọn tó bá jẹ́ jagunjagun.
Gèrègèrè ọ̀run nìkan lọ́mẹ́ni tí ọ̀la.
Ìkí awo ó yàtọ̀ sí tọ̀gbẹ̀rì.
Bóní kálukú ṣe lórí ayé.
Bóníkálukú ṣe ń ṣe tiẹ̀ ó kúkú yàtọ̀ ọ̀tọ̀.
Gbogbo táwọn bá ṣe láyé ní apàdà wá nìtẹ̀ ìdáfẹ́ ẹ̀ lọ sí. Kí ló dé?
Àkìkìtàn onídàárà Elédùmarè mú tún balẹ̀ sórí ètò.
Ní kó bá dò kó má lè dà ìwálé mọ́.
Àkànwé mo gbìyànjú mo délé gbà alágbà apẹ̀rẹ̀ báyìí ni mo bá wọn tí wọ́n hùn.
Ẹ̀jẹ̀ sí lójoojúmọ́.
Wọ́n ní wọ́n wọn apẹ̀rẹ̀, mo lémi ò lè wọn apẹ̀rẹ̀, èdè ni mo lè ń pọ̀.
Múra kan bí mo ń gbére dé.
Mo délé jágilé kò ṣoògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé, wọ́n ní wọ́n jáwé, mo lémi ò lè jáwé, èdè ni mo lè já pọ̀.
Ẹ̀jẹ̀ ayẹyẹ ẹlẹ́yọ̀ ọ̀fẹ́ gbọ́.
Nítorí tí mo bá jà yìí sòyí, tí mo bá mú yẹn yẹn, tí mo mú kan lù kan tó bá dodidi ọmọdé adébẹ̀wọ̀n abùhùn.
Ẹgbẹ́ lánàá.
Àrẹ̀sà àjèjì adébẹ̀wọ̀n abùwẹ̀. Bọ́wárẹ̀gbọ́n àgàgán débẹ̀wọ̀n abùbọ́dú wọn ní pédépédé ní pédétélédé fẹ́ jẹ ìran pèdèpèdè ní pèdè kan àrà ọ̀tọ̀ tí ó kára ayé lẹ́kọ̀ọ́ òun làákàyè.
Àkànbí mo ń gbére dé.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ wá túnṣe sọ̀rọ̀ bàbá Aládòó àti Aláàjì Oríyọmí. Nítorí gbogbo etí tó bá gbà lọ, ó gbọdọ̀ gbà bọ̀. Aládòó, èmi àti ẹ ti sọ̀rọ̀ bí nǹkan bíi after 5 rọ̀lẹ́ yìí, ó ti ń bẹ nínú ilé. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátúnṣe. Mo sì dúpẹ́ lọ́wọ́ olóyè Mọ́jà Sọ́lá, àwọn ni wọ́n parí ọ̀rọ̀ náà pátápátá. Mo sì dúpẹ́ lọ́wọ́ Aláàjì Oríyọmí pẹ̀lú àpọ́nlé. Bí olóyè Mọ́jà Sọ́lá ṣe bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ kan lọ ló tán síbẹ̀.
Nípele lópele o.
Aládòó ti ń bẹ nílé, ó sì ń bẹ lálàáfíà. Àmọ́ ìrìn àjò mi wọ́n fẹ́ gbé mi lọ ìlú Èkó akéte arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ létí omi.
Akọni o.
Èkó olómilolo olómilẹlẹ ọmọ adámọ̀ òrìṣà. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin àwọn àjọ NURTW ńbẹ̀.
Àfọ́kùgò tí ló ti bá.
Ó wá ń dìtámì lórí loyalty àti agbára. Kọ́kọ́ lọ mọ̀ wípé nínú ọ̀rọ̀ NURTW kò sí 100% loyalty ńbẹ̀.
Ogún o.
Ẹni tí agbára bá ti wà lọ́wọ́ ẹ̀, gbogbo àwọn ọ̀sọ̀ yòókù wọn tẹ̀lé ni. Bọ́ ọba náà fẹ́ dáṣì ẹ̀ ṣe wọ́n gbàsọ̀ lọ́wọ́ rẹ̀ ni, nítorí ọlọ́kọ̀ wọn kì í sábà lájẹ pamọ́, nítorí owó ojúmọ́ ni wọ́n máa ń pa. Orí bẹ́yẹn kan bá ti gbàjọba lónìí, àwọn ará yòókù ó tẹ̀lé ni, nítorí wòsàndèmí wòsàndèmí ń dọ́ tí ń sọ̀bádé yóò gbàsọ̀ lọ́wọ́ rẹ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ó nọ́mà wípé kí ọ̀gá kan kókó bẹ́ẹ̀ kéèyàn kan lọ sọ pé ó yá o, àtúbí tiẹ̀ o, bó ṣe máa ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ olóṣèlú ni.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n kọ́ ìlú
Nítorí ẹni tí wọ́n bá fi síbẹ̀ gẹ́gẹ́ bí alága bọ̀ bá ti ṣe bá a ṣe, wọ́n gbàsọ̀ lọ́wọ́ rẹ ni o.
Òyàlé.
Wọ́n á máa gbàsọ̀ lọ́wọ́ ara wọn, kò sí permanent champion lọ́rọ̀ ọlọ́kọ̀. Ẹ já padà sí tọ̀dọ̀ Ọlọ́run wà.
Kò rẹ́ni bá.
Àwọn tí wọ́n jọ jẹ pẹ̀lú Ọlọ́run wà lọ́jọ́ kìíní àná, àwọn náà ni wọ́n padà lọ jẹ pẹ̀lú MC.
Ìlú owó.
Ó wàhálà wọn tí wọ́n tún kò lẹ́yìn MC lónìí, wọ́n lọ bá Ségò, dandan ni wọ́n jọ kọ́mọ lùbọ́.
Mo lọ dáná sunlé wọn.
Àwọn tí wọ́n jọ jẹ pẹ̀lú Auxiliary lánàá nílùú Ìbàdàn, àwọn ni wọ́n ń tẹ̀lé Tọ́mì ní ìsìn. Ọ̀rọ̀ ọlọ́kọ̀ lẹ́wà kàkún tó bá ń lẹ bàbàrà tó bá ń.
Wọ́n gbọ́dá.
Bọ́ ọ bá rántí wípé Kúnlé Poli nígbà tí ò fẹ́ submit fún MC, ó mọ ohun tó dùn òun rí.
Àdìsá.
Bí MC ọ̀bá bàjá, àwọn ọ̀sọ́mọgbèrè ó ní lára. Bọ́rọ̀ NURTW ṣe rí nìyẹn. Bí àwọn NURTW bá sọ fún ọ pé ee ee níjọ́ tí wọ́n bá gba gáràjì lọ́wọ́ rẹ̀, àwọn loyalist ó tò sẹ́yìn ẹlòmíì.
Májà sọlá ojú bàbá wọn lọ, àkọ́kù kò ní ọtí.
Ló fi jẹ́ wípé orí afẹ́fẹ́ lágbára, afẹ́fẹ́ nípò, afẹ́fẹ́ lówó, kò síbi tí ò lè fẹ́ dé.
Ìwọ ló lébòrò ró wípé.
Bí wọ́n ṣe máa ń ṣe lágbo bẹ̀rù ní òṣèlú ni wọ́n ń pè ní NURTW.
Máa ń bá sẹ̀rẹ̀ lọ ojú bàbá wọn.
Orí ọ̀pọ̀lọpọ̀ mú Kókó Zaria.
Ó ti rú gbàlájà bí amẹ́rẹ́ orí tó wù mí.
Orí gbogbo tí wọ́n pè ní NURTW níjọ́ tí alága mi bá ti dé, orí territory tóun ti jẹ unit chairman, bí ọba fi ti alágbára tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn síbẹ̀ ṣe, wọ́n gba unit lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ lòmíì síbẹ̀. Lòfin máa ń gbọ́ pé wọ́n gba gáràjì.
Ẹnu wọn sọ pé.
Àmọ́ kí wọ́n má bàa gba gáràjì lọ́wọ́ oníkálukú, oníkálukú ó máa lobby wípé ńbo ló ń jẹ́ wà.
Káàkiri.
Bẹ́ẹ̀ náà ló wá ní lọ́dọ̀ olóṣèlú. Bólóṣèlú bá kú òǹbì kan, dandan ni kó lobby pé àwọn wo ni ló fi gbọ́ pé wọ́n ti decamp.
Padà borí wọn.
Bó ṣe máa ń ṣẹlẹ̀ lágboolé ibẹ̀ yẹn.
Rẹ̀ rí láyé. Àdàbí tí wọ́n.
Àwọn tí wọ́n bá Ọlọ́run wà jẹ lánàá,
Àdàbí tí wọ́n.
àwọn ni wọ́n tẹ̀lé MC.
Láyé o.
Àwọn tí wọ́n tẹ̀ kúrò lẹ́yìn MC, àwọn tí wọ́n kò lẹ́yìn MC, wọ́n tẹ̀lé Sego. That is what we call NURTW. Oníkálukú ó máa jà fún territory ẹ̀ ní, give and take ni wọ́n máa ń ṣe ń bẹ̀. Ló fi jẹ́ wípé bẹ́ẹ̀ mi ṣe wọ̀rọ̀ yẹn, mo kàn ń rẹ́rìn ni. Ó tí ì rí ẹni tó mú ọmọ wá tó mú dé gáràjì bí àbúrò rẹ̀, tí àbúrò ilé ẹ̀gbọ́n pa, tó sì gba gáràjì lọ́wọ́ ẹ̀. Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn, nítorí wọ́n ti mọ̀ wípé ìjọba tó bá ti fèèyàn síbẹ̀, ẹni tó bá ti wà ń bẹ̀, òun ló ní authority. Nítorí òun ló ní authority, àwọn tí wọ́n bọ̀ sí láì jẹ lánàá nìbàdàn, ìgbà tí Tọ́mì débẹ̀, ó yẹ káwọn náà sọ páwọn ò ṣe mọ́. Ọ̀rọ̀ NURTW, ibi tó jẹ́ bá wà ni wọ́n tò sí, ni mo ṣe pètò yìí ní power and loyalty. Gbogbo wọn ni wọ́n máa jà fún power láti retain seat wọn, nítorí tó o bá retain seat ẹ, tí wọ́n bá fi gba gáràjì yẹn lọ́wọ́ rẹ, o ò lè rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ wọn gbajúmọ̀ kìí jẹ́ kí owó dúró lọ́wọ́ wọn pé ah, tí wọ́n bá lé mi kúrò ńbẹ̀ láàrin ọdún 8 àbọ́dún 4, ṣé nǹkan tí wọ́n mọ̀ jẹ́ wà? Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, bẹ́ẹ̀ kan bá gbàjọba, àwọn míì ò tẹ̀lé. Mọ́jọ́ yọ̀ lẹ́nu bí Sego bá ṣe tiẹ̀ gàyàgàyàgàyà, bọ́ agbára bá tún fẹ́ padà síbòmíì, àwọn tó tẹ̀lé Sego ó tún darí lọ bòmíì. Ló fi jẹ́ pé ẹni bá mọ ohun tí wọ́n pè ní NURTW, no permanent friend, no permanent enemy. Àwọn tí wọ́n tẹ̀lé Ọlọ́run wà lánàá, wọ́n wà nínú wọn tí wọ́n tún jọ jẹun pẹ̀lú MC. Àwọn tí wọ́n jọ jẹun pẹ̀lú àgbẹ̀dẹ, wọ́n wà lára àwọn tí wọ́n tẹ̀lé Ọlọ́run wà. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ NURTW bó ṣe rí ní gbogbo bí nìyẹn, nítorí wọ́n fẹ́ retain seat wọn. Wọ́n ti mọ̀ wípé tí àwọn unit yìí Tí wọn bá fi ọ́ sí unit yìí, oúnjẹ ṣẹ́kù torí owó ojúmọ́ ni. Ni gbogbo wọn fi mọ̀ wò wípé já tètè gba bí yìí. Let's give honour to whom deserve it. Orí ọ̀rọ̀ power is just like an ocean that rocks our boat up and down. It can stop you here or stop you there, so is life everywhere. Agbára máa yípo. Èèyàn gbọ́dọ̀ fọkànbalẹ̀ lórí ọlá, bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ fọkànbalẹ̀ lórí agbára, ó sì gbọ́dọ̀ fọkànbalẹ̀ lórí ipò. Ipò kan ló wà lónìí, má fọkànbalẹ̀ lórí ẹ̀. Agbára kan ló ní lónìí, nítorí ọmọ tó lóyún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lóko tiẹ̀ bó dọ̀la. Àṣesílẹ̀ sílàbọ̀ wá bá ohun gbogbo tá a bá ṣe ní ó padà wá dìtàn. Ló fi jẹ́ pé bágbára bá ń bẹ lọ́wọ́ ẹni, má fi dàrẹ́ fìkúfì, má di ó yọ̀ lẹ́nu. Kò wá ń ṣe bẹ̀ nìkan ló wà. Kìí ṣe pé ìwà MC ni ò dáa àbí wọ́n ní sínú. No, MC is a cheerful giver that gives. Kìí ṣe pé mi àti MC ní nǹkan kan pọ̀ mọ́jẹ̀ kó rírì ó gbálẹ̀ rárá àbó ń gbìyànjú. No, is a cheerful giver. Àmọ́ gbogbo àwọn tó orí tí wọ́n deviate yẹn, wọ́n lọ claim territory wọn kalẹ̀ ìpè tiyín làwa ń ṣe. Ẹja jáde tán o, kọ́mọ̀ pé títí lágbájá báyìí là ń ṣe o. Tá a bá jáde tán, tí wọ́n bá fi sún ẹ̀rín, wọ́n á gba unity lọ́wọ́ wa o. Ló fa fídíò tá a rí tí Koko Zaria fi sọ pé tọ́ba rèé, kinní kan rèé, territory tiwa, àwa wà pẹ̀lú yín o. That is what really aspire. Ló fi jẹ́ pé lọ́rọ̀ òṣèlú náà, ẹni tí agbára bá ti wà lọ́wọ́ ẹ̀, kò sí bó lóṣèlú ṣe lè bára wọn jà. Níjọ́ tí agbára bá ti fì lọ síbì kan, ó rí tí gbogbo wọn kóra wọn báyìí, wọ́n ń lọ bẹ̀rù. Orí, there is not anything called 98 or 99% loyalty. Ẹyọ kan orí ẹ̀ yẹn, òun náà ní ń jẹ́ wípé mo lè padà dá ọ lọ́la, nítorí oníkálukú ń jà fún wípé bó o ní ọ̀dọ̀ tèmi yóò ṣe dà, bó o ní power ò ṣe ní kúrò lọ́wọ́ mi. Òun nígbà tí MC ò fẹ́ jẹ́ kí power kúrò ní wọ́n deviate, ní wọ́n di park and garage, nítorí gbogbo alágbára kan ò ní fẹ́ jẹ́ kágbára ó kúrò lọ́wọ́ òun. Bá a bá wá rí àwọn kan tí wọ́n sọ pé ah, tiẹ̀ là ń ṣe o, bó ṣe máa ń ṣẹlẹ̀ lọ́rọ̀ olóṣèlú náà ló ń ṣẹlẹ̀ lọ́rọ̀ union. Ẹni tádé bá ti worí ẹ̀, gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn rẹ̀ wọ́n lọ bẹ̀ ni o, nítorí bù fún mi bù fún ọ làkèrè ń kénú odò. Àdúrà lẹ́ẹ̀mọ́ wá ṣe fẹ́ sí wípé kó mọ́ dọ̀lọ́lá àná, kọ́lọ́hún mọ́ dọ́là rẹ̀ padà sẹ́yìn. Ó rí gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, ó nọ́mà, nítorí wọ́n ti mọ̀ wípé ìjọba ló ń pàṣẹ wípé ẹni báyìí yẹn fi síbẹ̀. Nígbà tí wọ́n ti wá pàṣẹ pé ẹni báyìí ni kẹ́ ẹ fi síbẹ̀, tó ti di wípé authority, nítorí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, state government lè declare wípé a dissolve gbogbo ohun tó ń jẹ́ NURTW ní Lagos State. That is why they do give and take. Ìgbà táwọn ti wá rí péjọba ti pàṣẹ, bó o ní campus tiwa náà ṣé ò ṣe ní di dismantle, nítorí bí agbára bá fi bọ́, o lè mọ́ rí mú tó fi kú mọ́. Lóníkálùkù fi wọ́nà pé ẹja tètè lọ kí wọn o, ẹja bá wọn dúpẹ́ o, kó má bàa di wípé ọjọ́ tí wọ́n bá sọ ẹ̀rìn, power ti dé. Power dẹ̀rẹ́ ó ju loyalty lọ. So ló bí gbogbo nǹkan tí à ń rí yẹn. Gbogbo àwọn tó rí yẹn, wọ́n lọ láǹfààní láti claim territory wọn ni. Ìwà kọ́, kìí ṣe pé MC ò ní wà, Lọ́dọ̀ àwọn tó ṣoore fún wọn mọ̀ ọ́n. Gbogbo àwọn tí wọ́n deviate yìí kìí ṣe pé wọ́n jọjà, àmọ́ bó o ní agbára tèmi ò ṣe ní jábọ́ lóníkálùkù ń jà fún. Ló fi jẹ́ pé try to live alone. Báyé bá sọ fún ọ pé máa jó nìṣó wájú, máa yọ ẹ̀yìn wò díẹ̀díẹ̀. Ọmọ tí wọ́n lóyún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lóko tiẹ̀ bódọ̀la. Agbára mọ̀tẹ́ bàṣubàṣu. Gbogbo àwọn tí ẹ agbára òkè, agbára òkè, agbára máa yí. There is no permanent champion. Current ló wà, nítorí ó kò lọ́wọ́ àwọn kan ló fi dọ́wọ́ yín lónìí. Wọ́n bá dé, tó bá dọ̀la, yóò dọ́dọ̀ àwọn kan. Àwọn tí wọn mọ̀ páwọn lè débẹ̀, àwọn náà ó padà débẹ̀ lọ́la. Ló fi jẹ́ pé ohun tí wọ́n ń pè ní agbára, power, kò síbi tí ò lè fẹ́ sí. Bóníkálùkù bá ti wá níbi tí agbára ń lọ, dandan ni kó ní kálukú lọ claim loyalty ẹ̀ síbẹ̀, nítorí agbára kò síbi tí ò lè bẹ́ẹ̀. Ló fi dàbí pé oníkálukú ń fọgbọ́n ṣe é wípé ah, jẹ́ tètè tó lọ bí. Ẹ gbádùn ọ̀rọ̀ yìí. Ló fi jẹ́ pé oníkálukú wò pé ẹ ṣé bíbá ló kù sí ẹja lọ, because everyone wants to claim his territory, because ọ̀pọ̀lọpọ̀ ti di gbajúmọ̀, ó lójú owó tó tó wọn ná mọ́ bí owó union. No matter the resources, o ò lè fi wé owó ojúmọ́ tí wọ́n ń rí. So ló fi jẹ́ wípé bóníkálùkù bá ti rí pé ah, yóò tètè. Ló fi jẹ́ wípé ńgbà tí Kúnlé Pólì tí ó tètè fẹ́ sùjádà, gbogbo unit ẹ̀ ni wọ́n gbà, wọ́n victimize ẹ̀, wọ́n arrest ẹ̀, wọ́n dá wàhálà sí lọ́rùn. Ọ̀tìngbà tí Kúnlé Pólì tó ṣe ọ̀gá mi o, mo káwọ́ sókè fún MC o, ló torí ayé rẹ̀ lò dáadáa. Bó ṣe wá wà nìyẹn, tíjọba kan bá ti gbà nǹkan, tó ò bá ti lóyà sí, ẹnu wọn máa ń gbẹ, ẹnu wọn máa ń gbẹ. Ló fi jẹ́ pé tá a bá wọ̀rọ̀ yìí, loyalty àti power ló dá wàhálà rẹ̀. Kìí ṣe pé lágbájá kan ò dáa, tàmẹ̀dù kan ò dáa, ẹ ó lo agbára nílòkulò rárá. Kódà kó sí ọ̀dọ́ ọmọ kékeré ni wọ́n yàn á rí nínú àwọn tó tún wà lẹ́yìn gbogbo wọn tí wọ́n sáré fò lọ. Ohun tí wọ́n ń pè ní NURTW nìyẹn. Kò wá ṣèkó nìkan ló wà, bó ṣe wá wà nílùú Ìbàdàn náà nìyẹn. Bẹ́ẹ̀ bá dé Ìbàdàn, àwọn tí wọ́n jọ lòjọba pẹ̀lú Ọ̀sìlárì, ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ̀lé Tọ́mì lónìí tí wọ́n tún ṣe ọ̀gá mi sà, ọ̀gá mi sà. Bẹ́ẹ̀ wá ní tíjọba bá kò lọ́wọ́ Tọ́mì tó tún bọ́ sọ́wọ́ ẹlòmíì, àwọn míì ò tẹ̀lé. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ olóṣèlú ni. Ibi tí agbára bá wà, má sọ pé olóṣèlú kan ò lè lọ bì kan. No, they can become anytime, any day, any minute, any seconds. Orin lè change anytime. But ohun tí ó jẹ́ kí tí Koko Zaria o, he wants to retain his own seat. That is the problem that occur. That is why people are glamoring. Ah, Koko Zaria, no. Bí Koko Zaria ò bá ṣe bẹ́ẹ̀, ọmọ ẹlẹ́ran kó má bàa jẹni tí wọ́n gbà síta tí ó mọ̀ jẹ gungun, tí ó wà di pé òun náà nílé wọnú Òṣòdì, nítorí wọ́n máa ń léra wọn pa ni. Ohun tí mo mí léra wọn pa ni pé ace ẹni kó kó unit yẹn, and it's order from above, from the state chairman. Ẹni tó bá fi síbẹ̀ la yóò gbọ́rọ̀ sí lẹ́nu. Àwọn tí MC fi síbẹ̀ ni wọ́n ro jẹjẹ, àwọn tí Sego náà bá yàn síbẹ̀ ni wọ́n ro jẹjẹ. So kìí ṣe kan tí ọ̀rọ̀ NURT, kìí ṣe kan tó yẹ kí a máa that is how it is. Ibi tí wọ́n bá rò kó bí àwọn ni wọ́n tò sí. Loyalty, kò sí loyalty kan níbi ọ̀rọ̀ NURTW. Where can I see my ticket?
Ọ̀gá wo ni ó loyal sí mi tí ó mọ̀ fún mi ní ticket? Ló fi dàbí pé tí èbá ṣe kójú tó là ni wọ́n fi máa ń ṣára wọn pé rárá o, ẹja gbàgbára ni o. Ìgbà tó ti di pé ìjọba ti tojú bọ̀, tí wọ́n ti regulate, lóníkàlùkù lọ ń sá síbi tíjọba bá wà. Ibi tíjọba bá wà, òun ni ó sọ fún wọn wípé àwọn eléyìí ò jẹ́ gbádùn iṣẹ́ tẹ́ gbé fún mi o, ni gbogbo wọn fi máa ń sá lọ síbi tíjọba bá wà, tá a mọ̀ sí power. So don't let this cause ọ̀dàlẹ̀ èpè náà. It's normal. That is what we call NURTW. Àkànbí, mo kàn ní wá ṣàlàyé lórí ohun tí wọ́n ń pè ní power, loyalty. Everybody wants to retain his or her own seat. Gbogbo àwọn tí wọ́n bá Ọlọ́run wà jẹ lánàá, gbogbo wọn wọ́n tẹ̀lé Àgbẹ̀dẹ. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Àgbẹ̀dẹ lánàá ni wọ́n tẹ̀lé MC. Àwọn tí wọ́n tẹ̀lé MC lánàá, àwọn ni wọ́n tẹ̀lé Sego. Báyé ṣe rí nìyẹn. Mọ́jọ́ yọ̀ lẹ́nu àwọn tó tẹ̀lé Sego. Bágbára bá tún kù lọ́wọ́ Sego lọ́yìn wọn ọ̀la, wọn ó tún tẹ̀lé lòmíì. Bágbára yẹn ṣe máa ń ṣe kí ni, bó ṣe máa ń yí nìyẹn. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Àwọn nílọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi. Àkànbí, mi ò nílọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyìnlọ àyọ̀bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí aláǹfààní tá a ṣàdúrà, tá a sì gbégbèsè kan àbí méjì lórí ọ̀rọ̀ bàbá Aládùn àti Aláàjì Oríyọmí. Pàápàá jùlọ, mo dúpẹ́ lọ́wọ́ olóyè Májàsọ́lá Sunday Igboho pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ṣe, tí wọ́n bá wa yanjú gbogbo ẹ̀ tó sì rodò lọ́pọ̀ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Adébás Motors, mo dúpẹ́ lọ́wọ́ Aláàjì Oríyọmí fúnra wọn. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ kan àbí méjì lórí ọ̀rọ̀ yìí. Aládùn ti wà nínú ilé. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ fi share àti comment tẹ́ ẹ fi ràn wá lọ́wọ́. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò, ó dàbọ̀.